إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بيده ملكوت السماوات والأرض. نحمده سبحانه وتعالى ونشكروه، ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. مشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a fún Ọlọ́run ọba àlékè ọlá, lẹ́yìn ìgbà tí a fún ní ọpẹ́ lẹ́yìn tó tọ́ sí níbi àánú rẹ̀ lórí ẹ̀dá, ọba yìí náà ni a máa fún ní ọpẹ́, òun náà ni a máa fún ní ẹ̀yìn. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí ọba adẹ́dà tó lò lóní sábàbí oríire fún ẹnì kọ̀ọ̀kan wa nínú Islam. Ọlọ́run bá wa kẹ́ Ànábì àti àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà tí wọ́n gbà fún, fi wá kan gbogbo àwa náà tí à ń rìn lórí ìlànà Ànábì, kí ọba adẹ́dà kó má fi wá lẹ̀ láìkẹ́. Àwa kí gbogbo àwa jàmá wa ní gbogbo àyíká yìí tí ẹnì kọ̀ọ̀kan wa ń bẹ, tá a ti ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá báyìí. Gbogbo àyíká yìí tí ẹnì kọ̀ọ̀kan wa ń bẹ, ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, àlùbáríkà ọba adẹ́dà kí ó máa bẹ́ ẹnì kọ̀ọ̀kan wa gbé. Lẹ́yìn náà, a tọrọ fún àwọn mùsùlùmí wa àgbà ní ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin, àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shetusani. Àwọn náà ni Ọlọ́run ọba gbé sáyè láti máa darí gbogbo àwọn ọ̀gọ̀rọ̀ àlùfáà tí wọ́n ń wá ojúlé iṣẹ́ Sunna TV láti máa mú prógámù sétí gbọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run bá jẹ́ kí a rí wọn pé Ọlọ́run má fi wọ́n lẹ̀, má já wa nú lára wọn. Èyí tí àjọgbé dání yìí, Ọlọ́run jẹ́ àrísàn rẹ̀ láyé àtàlkìyàmà, ọlá ìpín méjì ọba dẹ́dà. Lábẹ́ bẹ́ẹ̀, a tọrọ fún àwọn ẹni tí ọba dẹ́dà tó fi ṣe onísábà bíi ìmọ̀nà gbogbo àwa tí à ń bẹ lórílẹ̀ Benin àti gbogbo àyíká yìí tí ẹnì kọ̀ọ̀kan wa ń bẹ tí a ti ń jàǹfààní Sunna TV. Àwọn ọmọ Alhaji wa Sefu Àríkọ́ṣe, àwọn náà ni Ọlọ́run bá ránṣẹ́ ńlá tó gbérù kẹ́yìí sí lọ́wọ́ tí wọ́n ń wúlò fún ayé níbi arísìkí tí ọba dẹ́dà tó yọ̀ǹda fún wọn. Ọlọ́run ọba wò, ọba tí máa ń kún ẹ̀dá lọ́wọ́, Ọlọ́run mọ́sá yìí bá wa kún wọn lọ́wọ́, kọ́lọ́run kó máa wá ṣàlékún arísìkí náà. Èyí tí wọ́n ń ṣe yìí iṣẹ́ ńlá ni. Gbogbo ẹni tí Ọlọ́run bá fi mọ̀nà lórí irúfẹ́ agbọ́nrin báyìí, oore ńlá fún, kí Ọlọ́run bá wò kó bá wa bójútó wọn, kó bá wa fàlùbáríkà sínú àrísìkí wọn àti gbogbo nǹkan tí ó tara wọn bọ́ ta ní ọmọ. Kọ́lọ́run jẹ́ kí báwọn náà ṣe jogún agbọ́nrin dáadáa ní lọ́dọ̀ àwọn òbí wọn, kọ́lọ́run bá wa yẹ àwọn ọmọ àlùbáríkà tí wọ́n padà jogún bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn náà. Ọlá àìpé méjì ọba dídá. Akóńbẹ́ atọrọ fún gbogbo àwọn tẹkinísíyàn tí wọ́n ń bẹ lójú iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. Ọlọ́run ọba yóò dúró tẹnì kọ̀ọ̀kan yín o. Iṣẹ́ ọba dẹ́dà tí àjọgbé dání yìí tá à ń tọkọ rẹ̀, Ọlọ́run ọba yóò san wá lẹ́san láyé àtàlùkìyàmà. Làákàyè tí a fi ń tukọ̀ prógámù yìí, Ọlọ́run ọba ò má jẹ́ ó dojú ìjọ kọ ẹnì kọ̀ọ̀kan wa, má jẹ́ ó dàrú. Ọlá ìpè méjì ọba dẹ́dà. Naam. Èyí tí a tún mú wá nọ́ọ̀sẹ̀ yìí nínú prógámù wa, òun náà ni Àwọn nǹkan tí ń pa ẹ̀ṣẹ̀ rẹ́ bẹ́ẹ̀ yẹn bá ṣe ọba dẹ́dà, kí ni nǹkan tá a fi tán rẹ̀? Mukaffirati dhunub, àwọn nǹkan tí máa ń ha ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ téèyàn bá gbà tó ń gbé Islam, ẹ̀sìn kan tí ó rọrùn ni. Bẹ́ẹ̀ yẹn bá gbẹ́ṣẹ̀, má nérò wípé ìran tí mo dá yìí, ǹjẹ́ mo lè rí àforíjì ọba dẹ́dà? Ọ̀nà àforíjì ń bẹ ńlẹ̀. Àwọn nǹkan tí yóò jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ fún èèyàn téèyàn bá ṣe Ọlọ́run ọba Allah. Islam fi já mọ̀ wípé al-inayatu bi mukaffirati dhunub, ìní àbójútó lórí àwọn nǹkan tí máa ń pẹ̀ṣẹ̀ rẹ. Bẹ́ẹ̀ yẹn bá ti mọ àwọn nǹkan yìí tí bá ti ń ṣe, ìyówù kó dánú ẹ̀ṣẹ̀, Ọlọ́run bá yóò yááfì rẹ̀. Bọ́lọ́run bá yááfì èèyàn láyé, yóò máa rí kẹ́ ọba dẹ́dà. Tó bá dal kìyàmà, yóò tún rọrùn fún, yóò padà rí kẹ́ ọba dẹ́dà lálẹ́ kìyàmà. Gbogbo ẹni tọ́lọ́run bá ọba yááfì rẹ̀, gbogbo ẹni tọ́lọ́run bá ọba dáríjì láyé tó bá rí àforíjì ọba dẹ́dà, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ náà ní lu ayé jákujàkun. Mẹ́ gbogbo ẹni tọ́lọ́run bá yááfì rẹ̀, yóò padà rí àánú ọba dẹ́dà. So nínú àwọn nǹkan tí ó máa jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ fún èèyàn níbi ẹ̀ṣẹ̀ téèyàn bá gbà láyé, àwọn àfáàkà ó pọ̀. Èyí tá a mú wa alákọ̀ọ́kọ́, àwọn nǹkan tí ń pẹ̀ṣẹ̀ rẹ nì, àwọn àfáàjẹ́ àmọ̀ wípé sumiyatil kafarat bihadha lism likawniha tukaffiru dhunub. Wọ́n pè ní ìpa ẹ̀ṣẹ̀ rẹ pẹ̀lú orúkọ ni ọlá wípé nǹkan ni téèyàn bá ṣe, àwọn agbọ́nrin nǹkan ni téèyàn bá rìn, yóò ṣe sábàbí tí Ọlọ́run fi ha ẹ̀ṣẹ̀ kò fún ẹ̀dá. Wa takfiru dhunub, nǹkan tá à ń pè ní híha ẹ̀ṣẹ̀ fẹ́yàn, kọ́lọ́run bá kó pẹ̀ṣẹ̀ rẹ fẹ́yàn, kó ṣàmójúkò fẹ́yàn. Wa huwa situha, kọ́lọ́run kó dáàbò bò èèyàn níbi ẹ̀ṣẹ̀. Àwọn afáàjẹ́ á mọ̀ wípé watatahaqqaqul kafaratu bis-sadaqa, níbi àwọn nǹkan tí máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ fún èèyàn, òun náà ní ìmáa ṣe sàárà, ìní àánú ọmọ làkejì, ìmáa tọrẹ, ó wà nù nǹkan tí ń pẹ̀ṣẹ̀ rẹ fún èèyàn. Wà sọ́ọ̀mù, bákan náà ní àwẹ̀ gbígbà. Wa ghayru dhalik, àtàwọn nǹkan tó tún jọ bẹ́ẹ̀ tí àwọn àfáà kà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sì fi yé wa nínú hadisi rẹ̀. Nínú àwọn asbábù takfir dhunub, àwọn okùnfà tí máa ń jẹ́ kí Ọlọ́run bá kó ka ẹ̀ṣẹ̀ kó lọ́rùn fẹ́yàn, kẹ́yìn ó máa di ẹrú ẹlẹ́ṣẹ̀. Alákọ̀ọ́kọ́ èyí táwọn àfáà kà fún àwọn náà ni at-tawhidu, òun náà ni ìmọ̀ Ọlọ́run ọba ní àṣọ, ay ifradullahi bil ibada, ìṣe Ọlọ́run ọba ní àṣọ níbi ìjọsìn. Bí Ọlọ́run ọba ò bá ti pé méjì lọ́dọ̀ ẹ̀dá, irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ Ọlọ́run ọba yóò máa ka ẹ̀ṣẹ̀ rẹ̀. Gbogbo àsìkò téèyàn bá ti mọ Ọlọ́run ọba ní ọba àṣọ Allah, òun náà ni ọba àṣọ, kò pé méjì. Bẹ́ẹ̀ yẹn bá mọ Ọlọ́run ọba bẹ́ẹ̀, inú àwọn nǹkan tí máa ń ka ẹ̀ṣẹ̀ fẹ́yàn òun náà ni at-tawhidu, ìmọ̀ Ọlọ́run ọba ní àṣọ níbi ìjọsìn. Àwọn afáà ní ya'udu tawhidullahi a'zam asbab aw a'zam sabab min asbabi maghfirati dhunub. Ìmọ̀ Ọlọ́run ọba ní àṣọ, wọ́n kà á sínú àwọn okùnfà tó gbọngbọ́n nínú àwọn okùnfà tí máa ń ka ẹ̀ṣẹ̀ fẹ́yàn. Fala maghfirata liman la yuwahhidullah ta'ala, kò sí àforíjì fún ẹni tó bá ṣe Ọlọ́run ọba ní àṣọ. Gbogbo ẹni tí Ọlọ́run bá pé méjì lọ́dọ̀ rẹ̀, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni. Gbogbo ẹni tí Ọlọ́run bá pé mẹ́ta lọ́dọ̀ rẹ̀, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni. Ẹni tí ò dá Ọlọ́run bá mọ̀ wípé Ọlọ́run bá náà ni huwal wahid fi mulkihi, òun náà ni ọba àṣọ nínú ọlá rẹ̀, la sharika lah, kò sí orogún fún, laysa lahu tamthil, kò sí ẹnìkan tá a fi wé Ọlọ́run. Ẹni tó jọ ọba dẹ́dà wípé nínú ara rẹ̀ lágbájá báyìí òun náà ó jọ ọba dẹ́dà, kò sí.
Tí ò bá síbẹ̀ lọ́dọ̀ èèyàn, kò fi ẹnìkan fi kún Ọlọ́run, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò rí àforíjì ọba adẹ́dà. Bákan náà, wayatatallabu tawhid ikhlasul ibadati llahi fi aqwalihi wa af'alihi wa qalbihi. Inú àwọn nǹkan tí wọ́n tún tọrọ níbi ìṣe Ọlọ́run ọba láṣọ, òun náà ni gbogbo nǹkan tẹ́yàn bá fẹ́ ṣe pẹ̀lú Ọlọ́run ọba Allah, òun náà ni kí ẹ̀yin ó ṣe àfọ̀mọ́ fún ọba adẹ́dà níbi ìjọsìn rẹ̀, òun náà nìkan lẹ́yìn ó máa fi ìjọsìn fún. Huwa alladhi yastahiqqu al-ibada, òun náà ni a máa darí ìjọsìn sí lọ́dọ̀, kò sí ẹnìkan tá a gbé ìjọsìn fún tó yàtọ̀ sí Ọlọ́run ọba Allah. Bẹ́ẹ̀ bá ti wá ń ṣe bẹ́ẹ̀, wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ hatta in qama bihi indal maut fayaghfirullahu lahu jami'a, Ọlọ́run ọba yóò forí gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀. Wa in kanat mislu zabadil bahari, kódà kí ẹ̀ṣẹ̀ ni kó gbáàyè kó fẹ̀ gẹ́gẹ́ bí ẹbúdó òkun omi ńlá, ẹbúdó òkun bó ṣe fẹ́ ni, kí ẹ̀ṣẹ̀ ó pọ̀ lọ́wọ́ èèyàn kó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe Ọlọ́run bá láṣọ lẹ́yìn rẹ̀ tó já sí pé Ọlọ́run bá ò pé méjì lọ́dọ̀ rẹ̀, tó sì mọ̀ wípé gbogbo ìjọsìn tí èèyàn ń ṣe láyé Ọlọ́run bá nìkan la máa ń ṣe fún, ó gbà fún Ọlọ́run ọba yuwahidullah, ó ṣe Ọlọ́run bá láṣọ, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ Ọlọ́run bá yóò kà sábà wípé kò pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run ọba Allah. Ẹlẹ́ẹ̀kejì èyí táwọn afáà fi yé wa nínú tírà, òun náà ni alhassanatul mahiya, òun náà ni dáadáa tí máa ń pa àṣìṣe rẹ́, òun náà ni dáadáa téèyàn bá ń ṣe, iṣẹ́ dáadáa téèyàn bá ń ṣe, almahiya, dáadáa yìí ni ó máa ka ẹ̀ṣẹ̀ fún èèyàn. Ni Ọlọ́run ọba ọba àlékè ọlá ó fi yé wa náà Al-Qur'ani wípé innal hasanat yuzhibuna sayyi'at, dáadáa tí èèyàn bá ṣe yóò ka àṣìṣe téèyàn ti ṣe síwájú, yóò kà fún ẹni tọ̀hún. Ìdán dáadáa ni máa ń ka àṣìṣe fẹ́yàn. Àwọn afáàní qad yaqumu al-abdu bil a'mali as-salihah wal ityanu bil hasanat allati tamuhu dhunub bi iznillah. Òun náà ni wípé ẹrú yóò mú àwọn iṣẹ́ olóore, iṣẹ́ dáadáa yóò mú wá. Àwọn iṣẹ́ dáadáa tẹ́rúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá ń ṣe, ìtọ́jú òbí, ìkírun fún ọba adẹ́dà, ìgbààwẹ̀, ìmáa ṣe sàárà, ìmáa sokùn ẹbí pọ̀, ìnígbólóhùn tó dáa lẹ́nu, ìmáa ṣàánú ọmọ làkejì, ìṣe dáadáa fún ọmọ tá a bí, ìyàwó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn iṣẹ́ dáadáa ni àwọn àfáà fi yé wa wípé ìmáa ń ka ẹ̀ṣẹ̀ fún ẹ̀dá ni. Gbogbo àyè tí èèyàn bá wà, wọ́n bá arísìkí tọ́lọ́run bá bú èèyàn, jẹ́ kí dáadáa kó yọnu rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ẹni wa tí wọ́n gbé ojúlé iṣẹ́ yìí kalẹ̀ wípé a fẹ́ gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ tó ju ọ̀rọ̀ ọba adẹ́dà lọ. Lójúmọ́ ẹ máa fún àwọn èèyàn lóúnjẹ ẹ̀mí. Èyí tí Ọlọ́run bá bù àwa nínú mímọ̀ nínú ẹ̀kọ́ Al-Qur'an àti sunna Nabi, ẹ fi máa ṣe àǹfààní fún àwọn èèyàn tí wọ́n tún gbowó sórí rẹ̀, wọ́n ná owó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ojúlé iṣẹ́ tó jẹ́ ti tẹ́lẹ̀ báyìí tó jẹ́ sí pé ìpolówó ọjà tówó sì máa wọlé. Àmọ́ àwọn ọmọ Alhaji wa Sefa Àríkọ́ṣe wọ́n gbélé yìí kalẹ̀ inú àwọn dáadáa tí ó máa ka ẹ̀ṣẹ̀ fẹ́yàn lẹ́yìn náà wà. Àwọn afáàfin yé wa wípé bẹ́yàn bá ń ṣe dáadáa yóò máa ka ẹ̀ṣẹ̀ fún irúfẹ́ ẹrú náà. Ó wá nú ẹgbà wá láti ọ̀dọ̀ Uthman ọmọ Affan radiyallahu anhu, kọ́lọ́n bá wa yọ́nú sí, anna rasulallahi sallallahu alayhi wa sallam, wípé òjíṣẹ́ ọba dẹ́dà kọ́lọ́n bá wa kẹ́ ànábì, ànábì sọ báyìí wípé ma tawadda'a hakadha, gbogbo ẹni tó bá ṣe àlùwàlá gẹ́gẹ́ bí ànábì fi mà wá, gẹ́gẹ́ bí àwa mùsùlùmí bá ṣe ń ṣe àlùwàlá nì tá bá fẹ́ kírun bá a ṣe ń ṣe nì, Gufira lahu ma taqaddama min dhanbihi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbà síwájú, gbogbo àsìkò tí bá ti ń sàlùwàlá, àlùwàlá yóò máa ka ẹ̀ṣẹ̀ yìí kò lọ́rùn irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹ wo àǹfààní tí ń bẹ fún ìrun kíkí. Rẹ olórúkọ mùsùlùmí, olórúkọ tó já sí wípé o kà gbé orúkọ mùsùlùmí sórí ni, òyì kírun. Ìrun kíkí ni iṣẹ́ àlùwàlá fi kírun, ó wà nù nǹkan tí máa ń ka ẹ̀ṣẹ̀ fún èèyàn. Anabi wa Muhammad ló wí bẹ́ẹ̀ nínú ẹgbàá wa tí Usman ọmọ Affan tí ó gbà láti ọ̀dọ̀ anabi. Ó ní man tawadda hakadha, ẹni tó bá ṣe àlùwàlá bí mo ṣe ṣe nì, bá anabi fi mọ̀ wá, báwa náà ṣe mọ̀ ọ́ ṣe nì, bá a ṣe ń ṣe nì, gufira lahu ma taqaddama min dhanbihi, gbogbo ẹ̀ṣẹ̀ tí wúfẹ́ ní tọ̀hún ti gbà síwájú kó tó ṣe àlùwàlá nì, kété ní tí bá ti ń ṣe àlùwàlá wọ́n máa ká fún wúfẹ́ níbẹ̀. Wa kanat salatuhu, wọ́n ní ìrun tí ẹni tó ń bá wá fi àlùwàlá nì fi kí, wa mashiyatuhu ilal masjidi náfìlà, ó wá ní rírìn èyí tí òun tọ̀hún tó wá rìn lọ mọ́sálásí, ó ṣàlùwàlá ńlẹ̀ ló fi dá wípé kéèyàn máa ní àǹfààní láti máa ṣàlùwàlá ńlẹ̀ tó bá fẹ́ lọ sí mọ́sálásí. Gbogbo àsìkò tí bá ti ń rìn lọ mọ́sálásí yóò máa jẹ́ àlékún lórí àforíjì fúnfẹ́ níbẹ̀. Nígbà tó ti ṣàlùwàlá ọ̀rẹ́dì yóò gba ẹ̀san wípé ó ṣàlùwàlá, wọ́n sì fi ka ẹ̀ṣẹ̀ fún. Tó bá wá bẹ̀rẹ̀ sí lọ sí mọ́sálásí, irun tó fẹ́ kí àti rírìn lọ sí mọ́sálásí tó tún lọ nì yóò máa jẹ́ àlékún lórí àforíjì fúnfẹ́ níbẹ̀. Ó wá nú ẹgbàá wa hadisa nabi bẹ́ẹ̀ wípé gbogbo ẹni tí bá ti ń sàlùwàlá yóò máa jẹ́ àforíjì fún náwọn kan tí ń xa ẹ̀ṣẹ̀ fún ẹ̀dá ni. Bákan náà ẹlẹ́kẹta tí àwọn afá tó kà fún wa òun náà ni as-salatu, ìrun kíkí gan lára nínú àwọn nǹkan tí máa ń xa ẹ̀ṣẹ̀ fún ẹ̀dá ni. Bẹ́ẹ̀ yẹn bá ń kírun, ó wà nú nǹkan tí máa ń xa ẹ̀ṣẹ̀ fún ẹ̀yàn ìrun. Ó fi rinlẹ̀ nínú ẹgbàá wa tí Uthman ọmọ Affan èyí tó tún gbà wá lẹ́ẹ̀kan láti ọ̀dọ̀ annabi, anna rasulallahi sallallahu alayhi wa sallam qal, wípé òjíṣẹ́ ọba adẹ́dà kọ́lọ́hún bá wa kí annabi ó sọ báyìí, ma min mri'in Muslim, ẹni tó wù kó jẹ́nu mùsùlùmí tó gbà fún Ọlọ́run, tó mọ̀ wípé Ọlọ́run bá ò pé méjì, àṣọ ni ọba adẹ́dà, tahduruhu salatu maktuba, tó mú un ọ̀rọ̀ yàn tó mú wáyé, àání yusalli salawatu mafruḍa, ó ń kírun wákàtí márààrún ó mú wá. Ànábì ní tahduruhu salatu maktuba, tó bá ti kí irun èyí tí a pa láṣẹ wípé kó kí ni irun ọ̀rọ̀ yẹn ni, kafaratu lima qablaha, yóò jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún náwọn ẹ̀ṣẹ̀ tó ti gbà síwájú kó tún kírun ni, mina dhunubi, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó gbà. Àwọn àfa wa já mọ̀ nínú ẹgbà wáyé, Ànábì ní ma lam yuta kabira, tó bá jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì ní ń bẹ lọ́rùn rẹ̀. So nínú àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì wípé ká pa ẹnìkan papọ̀ mọ́ ọba dẹ́dà ìdán, àbí wúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ń jalè tí ó sì wá tútú bá, ó ń ṣe ṣìnà kò sì wá tútú bá, ó ń mutí kò sì wá tútú bẹ́ẹ̀, náà ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì ni. Mẹ́rin bá ti wá tútú bá eléyìí nì, Ọlọ́run bá yóò yá fi rẹ̀. Bákan náà irun ni yóò máa jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún irúfẹ́ ẹni tí ń kí. Bákan náà nínú àwọn nǹkan tí àwọn àfáà tó kà fún wa wípé yóò máa jẹ́ kíka ẹ̀ṣẹ̀ kó lọ́rùn fún ẹ̀dá, òun náà ni sọlátul jumaa, ìrun jímà. Ó wà nù àwọn nǹkan tí a máa pẹ̀ṣẹ̀rẹ́ fún èèyàn. Bẹ́ẹ̀ bá kírun jímà, mélòó mélòó mùsùlùmí tó yá sí pé kò ráyè láti kírun jímà. Ọjọ́ jímà báyìí kì í ráyè, ọ̀nà Èkó ni. Ọjọ́ jímà báyìí ibi iṣẹ́, yóò sọ wípé ibi iṣẹ́ ló jẹ́ kí wọ́n ráyè kírun. Sẹ́ni tí ó bá jẹ́ mùsùlùmí sàn tó gbà fún Ọlọ́run, ìrun jímọ̀ gbọ́dọ̀ bọ́ fún. Ó wá nú ẹgbàá wa èyí tí Salman al-Farisi radiyallahu anhu èyí tó gbà wá, ó ní anna Rasulullahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ọba dẹ́dà ó sọnù gbólóhùn yìí pé manigtasala yawmal juma'a, gbogbo ẹni tí ó bá wù ìwẹ̀ ní ọjọ́ jímọ̀, àání gúúsùlù janaba, Tó wíwẹ̀ jánábà, ìwẹ̀ ìrun jímọ̀, bá a ṣe ń wẹ̀ jánábà, kéèyàn ó dáràn wípé ó súnmọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀, ìwẹ̀ tí a máa ń wẹ̀ ni nǹkan jáde lára rẹ̀, ó sùn ó lálàá, nǹkan jáde lára rẹ̀, ìwẹ̀ tí a máa ń wẹ̀ ni. So ẹni tó bá wẹ̀, watatahhara bima istata'a min tuhr, ló wá mọ́ran ló di wọn bó ṣe ní agbára láti mọ́ran ni. Lẹ́yìn náà summa mas min tib, ó wá fi pàfẹ́ sára nígbà tó mọ́ra nìtàn, ó wá lo pàfẹ́. Àwa ọkùnrin ní ànábì dojú eléyìí kọ. Summa rah, lẹ́yìn náà ló wá lọ sí mọ́sálásí láti lọ́ọ́ mú òun júmọ̀ wáyé. Falam yufarriq bayna ithnayn fasalla ma kutiba lah, kò wá dá ẹ̀ṣẹ̀ láwọn àsìkò tó mọ́ra ní tó sì lọ jímọ̀, kò ya ẹ̀yìn méjì, àbí wípé òun ni ó ṣe sábà bí táwọn èèyàn méjì ò fi gbọ́ra wọn yé, àbí ó dọ́gbọ́n kan tí wọn ò fi gbọ́ra wọn yé, àbí ó gbẹ̀ṣẹ̀ kan lásìkò ní tí ò bá ṣe bẹ́ẹ̀, ló wá kírun gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe kọ́ fún un. Thumma iza kharaja al-imam, nígbà tí ìmáàmù wa ṣe kíni, ìmáàmù wa bọ́ǹta láti ka kútúbà, ansit, ó wá dákẹ́, ó wá detí láti máa gbọ́ kútúbà. Ànábì ní ghufira lahu ma baynahu wa bayna al-jum'ati al-ukhra. Ànábì ní láàrin irun jímọ̀ tó fẹ́ kí nìyẹn àti jímọ̀ omi tí ń bọ̀, Ọlọ́run bá yóò sì máa fi ṣe pẹ̀ṣẹ̀ rẹ fún, yóò máa ka ẹ̀ṣẹ̀ fún. Jímọ̀ tó fẹ́ kí, irun jímọ̀ tó fẹ́ kí ní òjọ́ yẹn àti èyí tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ yóò máa jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ fún fẹ́ níbẹ̀. Ànábì wa Muhammad wí bẹ́ẹ̀, ẹ̀wọ́n láti ń bẹ fún kéèyàn ọmọ ṣe kíni, kéèyàn ọmọ lọ sí júmọ̀ lọ kírun. Bákan náà, inú nǹkan táwọn afáà tó kà tó jẹ́ aláàkàwù tó máa jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ fẹ́yàn, òun náà ni du'a'u khatmi salat, àdúrà tí èèyàn á máa sábà ṣe lẹ́yìn ìgbà tó bá kírun bù ṣe, nígbà tó bá sálámà, tó bá ṣe àwọn àsìkárò tí Ànábì ní kí ẹ̀yin ó ṣe, tó wá mú àwọn náfìlà yìí wá, àwọn àdúrà yìí wá, tó bẹ̀rẹ̀ sí ṣàdúrà lẹ́yìn ìrun ni. Ó wá láti ọ̀dọ̀ Abi Hurairah, kọ́lọ́n bá wa yọ́nú sí i, ó ní anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala, Ànábì wí báyìí nínú ọ̀rọ̀ rẹ̀, kọ́lọ́n bá wa kí Ànábì wípé man sabbaha Allah fi duburi kulli salat, gbogbo ẹni tó bá ṣe subhanallah lẹ́yìn gbogbo ìrun tó bá kí, thalatha wa thalathin, tó wá ṣe 33, 33, walhamdulillahi thalatha wa thalathin, ó ṣe 33 gbólóhùn alhamdulillahi, ó ṣe bẹ́ẹ̀, wallahu akbar thalatha wa thalathin, ó tún padà ṣe 33 ní gbólóhùn Allahu akbar, ó ṣe bẹ́ẹ̀, fatilka tis'a wa tis'in, wọ́n ní 33 àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì àti ẹlẹ́ẹ̀kẹta tó fi wá di 99 tó bá ṣe bẹ́ẹ̀, wa qala tamama mi'a, lẹ́yìn ìgbà tó bá ṣe 99 ní ló wá mú wí gbólóhùn tá a fẹ́ wí ìfikún tó fi pé 100. La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, ló wí gbólóhùn yìí ló fi pé 100. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam gufurat khatayahu, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ Ọlọ́run bá ó ṣe kí ni, yóò kà fún wúfẹ́ níbẹ̀. Wa in kana zabadal bahar, kódà kí ẹ̀ṣẹ̀ ni kó fẹ̀ gẹ́gẹ́ bí ẹbúdò ńlá, omi ńlá, kẹ́ṣẹ̀ yìí kó pọ̀ lọ́rùn wúfẹ́ níbẹ̀, tó bá wí gbólóhùn yìí lẹ́yìn ìgbà tó bá kírun tán, ó ṣe subhanallah, alhamdulillah, Allahu akbar, ó ṣe ní 33 33, ló wá wí gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, ló fi pé 100. Ẹ wo àǹfààní. So tó bá wí, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ Ọlọ́run bá yóò sì xa fún fẹ́ níbẹ̀. So inú àwọn nǹkan tí máa ń ka ẹ̀ṣẹ̀ tí àwọn àfáà tí wọ́n kà fún wa, òun náà ni ìsàdúà lẹ́yìn ìrun tí èèyàn bá kí. Naam. Ẹlẹ́ẹ̀kẹfà, èyí tí ó máa ka ẹ̀ṣẹ̀ fún èèyàn, gbogbo ẹni tí ẹ̀ṣẹ̀ bá ń bẹ lọ́rùn rẹ̀, àwọn àkíyèsí àti agbárin téèyàn ó rìn tó fi rí àforíjì Ọlọ́run bá, òun náà ni eléyìí ni, òun náà ni alhajju wal-umrah, kéèyàn ó lọ sí Mẹ́kà, àbí wípé kó ṣe umura, yálà ó lọ sí Mẹ́kà ni láti lọ ṣe hajj, ló wá ní àǹfààní láti ṣe umura. Wọ́n ní àwọn nǹkan báyìí a máa ka ẹ̀ṣẹ̀ fún ẹ̀yàn. Ìṣe hajj ó wà nù asbáàbù takfiru dhunub, nínú àwọn okùnfà tí máa ń ka ẹ̀ṣẹ̀ fún ẹ̀yàn ní ìṣe hajj àti ìṣe umura. Ó wà nù ẹgbà wa hadisa nabi tí Abi Hurairah tí ó fi rinlẹ̀ fún wa nínú ẹgbà wa rẹ̀ wípé qala man hajja hadha albayt, gbogbo ẹni tí ó bá ṣe hajj nílùú Maka, nílé tá à ń wò yìí, ilé Kaaba, tó bá wálé ní falam yarfath walam yafsiq raja'a kayawmi waladatu ummuhu, kò hùwà ìbìlẹ̀jẹ́, kò sọ sọkísọ lẹ́nu, kò dé ìlú Maka kó máa wí ìwúkíwí lẹ́nu, kó sì máa balẹ̀ jẹ́ lásìkò tí ń ṣiṣẹ́ hajj àbí lásìkò tí ń ṣe umura, kò wí ìwúkíwí bọ́ta lẹ́nu, kò sọ sọkúsọ, bẹ́ẹ̀ náà ni kò sì wùwà pòkì. Ànábì ni yóò padà sílé gẹ́gẹ́ bí wípé ìyá rẹ̀ bí lọ́wọ́ ọmọ òpóǹlò tí ò nẹ́ṣẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ ni hajj àti umra téèyàn bá ṣe. Ẹ dákun, ẹ wò kẹ́ wá àǹfààní gbogbo àwa haniha liman hajja, oríire fún gbogbo ẹni tó bá lọ sí Mẹ́kà. Ìdá nínú àwọn nǹkan tí máa ń ka ẹ̀ṣẹ̀ fẹ́yàn ní pé kéèyàn lọ sí hajj. Àtúrẹ́ ẹlòmíì tó lọ sí hajj tó já sí wípé ó tún lọ dá fi kún ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni. Kọ́lọ́hún mọ́ṣẹ́ wa bẹ́ẹ̀. Pẹ̀lú ògo ọba adẹ́dà inshallah, a máa tẹ̀síwájú láìpẹ́ níbi àwọn nǹkan tí máa ń ka ẹ̀ṣẹ̀ fún ẹ̀yàn lẹ́yìn ìgbà tí a bá sinmi láàrin ìṣẹ́jú kan. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Naam, gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá bọ̀ fọ́ra nípa àwọn okùnfà téèyàn fi máa ń rí àforíjì ọba dẹ́dà àti àwọn agbọ́nrin tí èèyàn bá rìn tí ó fi padà rí àforíjì ọba dẹ́dà. Ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn àlàyé tí àwọn afáàsì fọwọ́n náà ni alhajju wal umra, ìlọ sí Mẹ́kà láti lọ ṣe hajj àti láti lọ ṣe umra. Eléyìí wà nù nǹkan tí máa ń ka ẹ̀ṣẹ̀ fún èèyàn, gẹ́gẹ́ bí ó ṣe wà nù ẹgbàá wa hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí anabi ní gbogbo ẹni tó bá wá sílé Kaaba ni lẹ́ni tó wá ṣe hajj, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò wí ìwúkúwú bọ́ta lẹ́nu nígbà tó rí lẹ́nì, kò sọ nǹkan tí àyè sọ ń bẹ̀. Sọ mọ̀ wípé Ọlọ́run bala wa jọ́sìn fún létà wà yìí, kò wí nǹkan tí ò dáa bọ́ta lẹ́nu, lẹ́yìn náà kò wùwà ẹ̀bàjẹ́ kan lu Mẹ́kà. Ìdán ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá padà sílé yóò dà gẹ́gẹ́ bí wípé ìyá rẹ̀ bí lọ́wọ́ tí ò nẹ́sẹ̀ lọ́rùn. Bákan náà nínú ẹgbàá wa hadith anabi wa Muhammad wa qala aidan, anabi tún sọ nínú gbólóhùn wípé al-umratu ila al-umrah, ìṣe umra kan sí umra míì téèyàn bá ṣe umra níṣẹ́ ó wà lù Mẹ́kà, ó lọ umra, lẹ́yìn náà ó tún padà tún lọ umra. Anabi ní Kafaratu lima baynahuma, yóò máa jẹ́ ìpẹ̀ṣẹ̀rẹ́ ló jẹ́ fún ẹ̀dá. So ó ṣe umura nísìn, ó tún padà tún lò mí, lílọ ni yóò máa jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ànábì ní wal hajjul mabrur, Ànábì ní Hajj téèyàn ṣe tó mọ́ tó dáa, tí ó hùwà tí ò dáa ní Mẹ́kà, kò sọ nǹkan tí ò dáa lẹ́nu, kò hùwà tí ò dáa mbẹ́, laysa lahu jazaa illa aljanna, kò sí ẹ̀san kan tí irúfẹ́ ni bẹ́ẹ̀ bá fẹ́ gbà yàtọ̀ sí kí Ọlọ́run bá kó fi sí àlìjánná. Ìdán lílọ sí Mẹ́kà ó dà gẹ́gẹ́ bíi pé èèyàn lọ gba tíkẹ́ẹ̀tì àlìjánná. Alhajjul mabrur laysa lahu jazaa illa aljanna. So ẹ̀san tí ń bẹ fún gbẹ́ni tó lọ sí Mẹ́kà nìyẹn. Fẹ́ni tó bá lọ tí iṣẹ́ rẹ̀ pé, iṣẹ́ tó yẹ kó ṣe ó ṣe dáadáa. Láàfin máa dùn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò máa dùn wá tá a bá wo wọ́nranwọ̀nran tí ẹlòmíì náà lọ ṣe lu Mẹ́kà, tá a bá wo ìjọsìn ẹlòmíì lu Mẹ́kà. Alákọ̀ọ́kọ́ ẹni tó lọ sílùú Mẹ́kà nínú àwọn èèyàn gbà mí ẹ̀sìn kọ́kọ́ yé ná, kò mọ bí a ṣe ń sin Ọlọ́run gbà, àgbóyè ẹ̀sìn ò sí lára rẹ̀. Tó bá di ọjọ́ Àràfá tí ó fi máa bẹ Ọlọ́run, yóò fi máa ṣàdúrà ní gbèsè ayé gbọ́ Ọlọ́run báwò, mo ti wá Mẹ́kà, lẹ́yìn Mẹ́kà Ọlọ́run má jẹ́ gbèsè ayé mi ó dà wọ́n, má jẹ́ ń bá játijàti kó láyé. Yóò máa wá tọrọ, yóò máa wá àforíjì, yóò máa wá àánú Ọlọ́run, yóò máa wá jó pé a ti di Alájì, yóò máa wá jó, wọ́n máa jó ní abẹ́ tẹ́ǹtì, ya subhanallah. Ìdán Ànábì fi yé wa wípé gbẹni tí ó bá lọ sí Hajj tó bá ṣe gẹ́gẹ́ bí tí Ànábì ní ká ṣe, ẹ̀san tí wọ́n san nítọ̀hún náà ni wípé wọ́n san lẹ́sẹ̀ àlìjánnà. Ẹlẹ́ẹ̀keje tí àwọn àfa tó kà fún náà ni aljihadu fi sabilillah. Gbogbo àsìkò tí èèyàn bá ń jagun sójú ọ̀nà ọba dẹ́dà, ó ń jagun sójú ọ̀nà ọba dẹ́dà, sòwúfẹ́ ni bẹ́ẹ̀ yóò máa jẹ́ pẹ̀sẹ̀ rẹ fún un. Tí a bá wo lásìkò tá a wà yìí, ìkó idà, ìkó àwọn nǹkan ogun lásìkò tá a wà yìí kò sí. So téèyàn bá wá ná owó sójú ọ̀nà ọba dẹ́dà, irúfẹ́ níbẹ̀ ó ń jagun sójú ọ̀nà ọba dẹ́dà ni, táwọn èèyàn ń jàǹfààní gẹ́gẹ́ bí èyí tá à ń ṣe yìí, táwọn ẹnìkan náwó rẹ̀, táwọn èèyàn fi ń náǹfààní láti máa gbọ́ alágbàáyé. Aljihadu fi sabilillah wa hadha min dimni jihad fi sabilillah, nínú wípé èèyàn jagun sójú ọ̀nà ọba dẹ́dà ni. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi jẹ́ àmọ́ wípé inna maqama ahadikum fi sabilillahi man qatala fi sabilillahi fawqa naqa wajabat lahul janna. Anabi ní dájúdájú ipò òkanú yín ní ojú ọ̀nà ọba dẹ́dà, pé ẹni tí ń jagun tó já sí pé ó sì tán sógun, wọ́n pa sógun, pé nítorí ọba dẹ́dà ló ti jáde ló sì wá kún sí ogun náà. Anabi ní àlìjẹ́nà ti di ọ̀rọ̀ yẹn fún, pé ọ̀rọ̀ yẹn nọ́mbà tó láti ní ó wà àlìjẹ́nà. Sọ ẹ wo kéèyàn máa jagun sójú ọ̀nà ọba dẹ́dà. Eléyìí ni àwọn sọ̀hábà wọn a máa gbìyànjú láti fi ẹ̀mí wọn lẹ̀ nítorí Islam, kí Islam ó lè gòkè, kí Islam ó lè hàn. Bẹ́ẹ̀ làwọn sọ̀hábà ṣe ṣe lójú ayé wọn. Sọ àwa lónìí, a wà lábínú, a máa da nǹkan rú, a wà lábínú, a máa ran àwọn ẹlẹ́bọ, a máa ràn wọ́n lọ́wọ́. Kí ọba dẹ́dà kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn nǹkan tó tún máa jẹ́ pẹ̀sẹ̀ rẹ táwọn afáàkì àwọn náà ní at-tawbatu wal-istighfar. Òun náà ní ìrònúpìwàdà lórí ìwà téèyàn ń hù tí ó dáa, lórí ẹ̀ṣẹ̀ téèyàn ń gbà. Ìrònúpìwàdà, ìtọrọ àforíjì wípé Ọlọ́run báwò, mo ṣe báyìí, mo ṣe báyìí, tí mo náà sì máa ń pè nǹkan yìí ò dáa. Mẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí mo túbá, mo ronú pé ẹ̀yin fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ mọ́, ẹ̀yin fẹ́ hùwà tí ò dáa mọ́, láti òní lọ màá dúró ti ẹ̀tọ́ rẹ ọba dẹ́dà, òfin rẹ ọba dẹ́dà tó gbé kalẹ̀ wípé èèyàn gbọ́dọ̀ ṣe báyìí, màá dúró tì í. Bẹ́ẹ̀yàn bá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀yàn bá ronú pìwàdà bẹ́ẹ̀, Ọlọ́run ọba yóò ṣe kí ni? Yóò yá fi irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ní Al-Qur'an ó fi yé wa wípé illa man taba wa aman wa amila amala saliha fa ulaika yubaddilu Allahu sayyi'atihi hasanat Wa kana Allahu ghafuran Rahima. Ọlọ́run bá ní gbogbo ẹni tó já sí pé illa man taba, àwọn ẹni tó já sí pé wọ́n wá tútúbá sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, wọ́n wọnú pìwàdà, lẹ́yìn náà wà ámànà, wọ́n sì gbà fún Ọlọ́run, wa amila amalan saliha, lẹ́yìn náà wọ́n wá fi ṣe dáadáa fi tẹ̀lé rẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n wá tútúbá, wọ́n sì gbà fún Ọlọ́run ọba wípé Ọlọ́run ọba ìrẹ́ náà ni màá sì látòní lọ. Ó ti rìnrìn tí ò darí, ó ti ṣe ṣekúṣe, ó wá wá tuntun bá wípé Ọlọ́run bá wò ìrẹ́ ní màá sìn, ó sì gbà fún Ọlọ́run ọba lórí rẹ̀. Wa amila amalan saliha, ó wá bẹ̀rẹ̀ sí ṣe dáadáa, ó ń ṣe dáadáa, ó ń tọ́jú ẹbí, ó ń ṣe dáadáa fún aládùúgbò, ó ń ṣe sàárà, ó ń ṣiṣẹ́ olóore ní gbogbo ọ̀nà téèyàn ti ń ṣiṣẹ́ olóore, tó já sí pé ìgbà tí wọ́n bí Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kí là ń pè ní dáadáa, iṣẹ́ dáadáa. Anábì ní gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe tó já sí pé ó wù ẹ́ náà gan lára ń gbé téèyàn bá bá ẹ lẹ́nu rẹ̀, wọ́n kì í ń gbé ah Ọlọ́run bá wa san yín lẹ́san, iṣẹ́ dáadáa lẹ́ ń ṣe. Gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe tó yẹ pé téèyàn bá kí èèyàn tó wá kí wípé ah ẹ kú iṣẹ́ ládàá, Ọlọ́run bá wa san yín lẹ́san, Ànábì ní nǹkan tá à ń pè ní dáadáa nìyẹn. Nígbà tí arákùnrin tó bẹ́ẹ̀ ń pé èwo là ń pè ní iṣẹ́ ẹbú, Ànábì ní gbogbo iṣẹ́ tó jẹ́ pé nígbà tí ìwẹ̀ náà ṣe, ó kàn tiẹ̀ náà ń kọ̀ wípé èèyàn gbọ́dọ̀ bá mi síbi ibi tí mo wà yìí, èèyàn gbọ́dọ̀ bá mi síbi báyìí, pé tí wọ́n bá bá mi báyìí, àá wọ́n ó ṣe pè fún òun, ẹ̀yin náà lẹ́ ń ṣe báyìí. Ànábì ní iṣẹ́ ẹbú ni. Ìdán irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó gbà fún Ọlọ́run, ó wá túbá, ó gbà fún Ọlọ́run bá, ó wá fi iṣẹ́ dáadáa fi pẹ̀lú rẹ̀. Ọlọ́run bá ní ọ̀ká ìmọ̀ irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, àwọn Ọlọ́run bá á pààrọ̀ ẹ̀bàjẹ́ tí wọ́n hù, á fi dáadáa fi pààrọ̀ rẹ̀. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ aláforíjì ẹni ẹ̀ṣà tó bá di jálì kìyàmà. Bákan náà nínú àwọn nǹkan tí máa ń ka ẹ̀ṣẹ̀ fún ẹ̀dá láyé, níbi àwọn ẹ̀ṣẹ̀ téèyàn bá gbà tó ní kò wá sí bẹ́ẹ̀ yóò ṣe wà láyé, yóò ṣe ọba dẹ́dà. Inú àwọn nǹkan tí máa ń jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ fún èèyàn, òun náà ni al-masa'ib walibtalat, òun náà ni àdánwò kó dé bẹ́yàn, àbí kí Ọlọ́run bá kó gbé àdánwò kan sínú ẹrú irúfẹ́ ẹni bẹ́ẹ̀, kó rí ìṣòro láyé tínú ó sì máa bàjẹ́ ń pé eléyìí ìṣòro ni, eléyìí nínú àdánwò Ọlọ́run bá ní, Ọlọ́run bá fi dán mi wò ní, báwo ni ìgbàgbọ́ mi ṣe wà. Bẹ́yàn bá rí àdánwò, yálà ọmọ kú fún ni, yálà ẹnìkan tó nípò lánàá ni tó ti nípò mọ́, owó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run wá gbà á, kì í ṣe wípé òun náà ló hùwà tọ́lọ́run fi gbà lọ́dọ̀ tó ń gbà ẹlòmíì, òun náà ni ó ṣe sábàbí tọ́lọ́run bá yóò fi gba ọlá lọ́wọ́ rẹ̀. Sọ nígbà tí èèyàn ń náwó síbi tí ó yẹ kó ná sí, nígbà tọ́lọ́run bá kẹ́yẹ, ó jẹ́ kí Ìsìlámù ó jàǹfà nínú owó tó ní, àwọn ààyè tó fi ń ṣe Ọlọ́run bá lòún ná sí, Ọlọ́run bá yóò padà gbà lọ́dọ̀ rẹ̀. Ó já sí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ló fi ọwọ́ ara rẹ̀ fi wá ìwákùwà tọ́lọ́run bá fi gbà lọ́dọ̀ rẹ̀. Ẹlòmíì náà ò ní hùwà bẹ́ẹ̀, ó sì máa ṣe dáadáa, yóò máa kẹ́ àwọn èèyàn, yóò máa ṣe sàárà, yóò máa tọ́jú òbí, tòun ti bẹ́ẹ̀ yóò padà rí àdánwò Ọlọ́run. Gbogbo ẹni tó bá wá rí àdánwò láyé, ó wà nù kan tí Ọlọ́run bá fi máa ń ha ẹ̀ṣẹ̀ fún èèyàn. Bákan náà nínú nígbà míì èèyàn á máa wo ibtalallahu azza wa jalla, Ọlọ́run bá máa dẹ́yàn wò ẹrú rẹ̀, wa dhalika min fadlihi, nínú ọlá Ọlọ́run ọba ni àdánwò fi máa wá, wa rahmati, àti inú kẹ́ Ọlọ́run ọba bihi, fayazununa anna al-amra sharran. Àwọn máa wò wípé èyí tí Ọlọ́run bá ń gbé wá yìí aburú ni, ẹlòmínà yóò máa wá pò kò ní rí pò, ẹlòmínà yóò máa sáré oore kan kò ní rí oore nì, yóò máa wá wò wípé aburú lélẹ́yìí jẹ́ fún òun, àbí kí àdánwò kò ṣẹlẹ̀ sẹ́yìn, òun máa wá wò wípé aburú lélẹ́yìí o, òun máa wò bẹ́ẹ̀. Lahum fi zahirihi, òun máa wò wípé èyí tọ́lọ́run bá ṣe èyí tó hàn sí wa yìí aburú ni o. Wa innama batinuhu rahma, àmọ́ èyí tó pamọ́ tó Ọlọ́run bá mọ̀, Ọlọ́run bá mọ̀ wípé ìkẹ́ ló jẹ́ fún. Ẹlòmínà ń bẹ tó já sí wípé wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ wípé àwa ẹ̀ mọ́, àbí pé ó ti ń rí kẹrí Ọlọ́run bá sì níbi títí ń jẹ, kí wọ́n sì dá dúró pé láti òní lọ ó ti ráǹfààní nǹkan mọ́. Òun máa wò wípé àbúrò lélẹ́yìí o, àmọ́ Ọlọ́run bá fi bàṣírí ó fi kẹni wípé tó o bá tẹ̀síwájú jù níbi tó o ti ń jẹ nì, yóò padà ṣe sábàbí ikú fẹ́. Ọlọ́run bá fi ní kí wọ́n dá ẹ dúró kókó mẹ́. Òun máa wò wípé báwo ní í ṣe jẹ nísìnyí, ní ojú tiẹ̀ yóò máa wọ̀ wípé aburú ni, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba oore ni, ìkẹ́ ni.
Faman ibtalahu Allahu bimaradi, gbogbo ẹni tí Ọlọ́run bá dánwò níbi àárẹ̀, ẹlòmínà àárẹ̀ lọ́lọ́run bá yóò fi dánwò, yóò pẹ́nu àárẹ̀, tó bá kó nú àárẹ̀ kan yóò máa bọ́ sínú àárẹ̀ kan, tó bá kó nínú mi yóò máa bọ́ sínú mi. Ọlọ́run bá yóò máa dánwò níbi àwọn àárẹ̀ orí ran. Aw ibtalahu fi amwalihi, àbí Ọlọ́run bá yóò máa wá dánwò pẹ̀lú owó. Ó ti ní owó tẹ́lẹ̀, kò tún ní owó lọ́wọ́ mọ́. Ọlọ́run bá yóò máa wá dánwò níbi àrísìkí. Aw awlad, àbí àwọn ọmọ tí Ọlọ́run bá bu irúfẹ́ ẹni bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò máa fi ọmọ fi dán wò, yóò máa wá rí ìbànújẹ́ látara ọmọ. Àwọn ọmọ mi yóò máa jẹ́ bàláù, àdánwò fún àwọn òbí. Òbí ó máa fẹ́ kó kọ sórí ọwọ́ kan, ọmọ máa wà lórí ọwọ́ kan, yóò máa ṣe wàhálà lórí rẹ̀, kò ní gbọ́ nǹkan tí òbí yìí wí. Nínú àdánwò ọba adẹ́dà ni. Bákan náà, aw yusibuhu minal humum, àbí pé Ọlọ́run bá yóò gbé àdánwò bá níbi ìpọ́njú ayé, ayé ó lè mọ́, àtijẹ́ yóò nira, tó bá lọ́jà kò ní tà, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láyé kò wá ní rí ṣe. Ìpọ́njú ayé yóò wá dé bá. Wal ahzan, ìbànújẹ́ ní ó máa wà ní gbogbo gbà wípé kí ni tèmi náà jẹ́ láwùjọ. Àwọn ẹgbẹ́ mi báyìí ni wọ́n tí wọ́n bá ṣe nǹkan wọ́n sì ń rí òkè, wọ́n rí òkè mú, wọ́n ṣe báyìí, wọ́n ṣe dáadáa, wọ́n rí dáadáa ṣe, kí ni tèmi? Inú àdánwò Ọlọ́run ọba ni o. Dúró lórí bọ́lọ́run bá ṣe kọ́ fún ẹ kó máa wá bẹ Ọlọ́run. Ọlọ́run bá máa ń fi eléyìí fi déyàn o láti ka ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀, láti ká kò. Ẹlòmínà ṣiṣẹ́ ju ẹni tí ń rí owó lónìí, ẹlòmínà ṣiṣẹ́ jù lọ, tòun ti bí Ọlọ́run bá òfin kò fún ní nǹkan tí ń wá, kò kẹ́. Ìmọ̀ wà bẹ́ẹ̀ nínú àwọn àdánwò tọ́lọ́run fi máa ń kẹ́yàn ni. Àwọn àfáàní yóò máa rí ìbànújẹ́ mimma la yuhibbuhu al-abd wuqu'uhu bihi, èyí tí ó já sí pé ẹrú ò ní nífẹ̀ẹ́ sí wípé kírú nǹkan bẹ́ẹ̀ kó máa ṣẹlẹ̀ sí. Ẹ rí wípé ìbànújẹ́ yóò dé gbèsè ayé rẹ̀, kódà aṣọ mi yóò ṣá lóhun rẹ̀ kó tún rówó rà mí, kò wá ní tó ẹgbẹ́. Summa sabara wahtasaba, tó bá ṣe sùúrù, tó bá sì gbà wípé lillahi, Ọlọ́run bá ló mú eléyìí wá, yóò kó nígbà kan. Tó bá gbà fún Ọlọ́run ọba bẹ́ẹ̀, kana lahu kàfàrà li sayyi'atihi, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún. Tó bá ṣe sùúrù, tó bá kánjú wípé ah, gbogbo ọ̀nà tí màá fi ga náà ni màá wá, kódà tó bá yẹ kí n tẹ́ ìdí ni màá wá ọ̀nà tó fi ṣe orí ibú yányán. Ó ṣe sùúrù, kò wá nǹkan bẹ́ẹ̀, ó dúró pẹ̀lú Ọlọ́run. Àwọn ni yóò máa jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún. Wa kana zalika ruf'atan lahu darajat, yóò sì máa jẹ́ àgbéga fún. Ọlọ́run bá yóò fi ipò fi kúpò fún inda khaliqihi, láti ọ̀dọ̀ ọba tó dáa. So làwọn afáàfin jẹ́ àmọ́ wípé lil musiba, fún àdánwò, sababain, okùnfà méjì ni àdánwò máa ń gbé wá. Àdánwò imma li takfiri dhunub wa imma li raf'i daraja. Musiba, àdánwò, nǹkan méjì ni máa ń gbé wá. Alákọ̀ọ́kọ́, ó súnmọ́ wípé àdánwò tó dé sí lágbájá nígbèsí ayé rẹ̀ tó já sí pé inú ìbànújẹ́ ní ń bẹ ní gbogbo gbà, inú àdánwò ní ń bẹ. Imma li takfiri dhunubu lah, kọ́lọ́n bá kó fi ka ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ wípé ó ti ṣe Ọlọ́run ọba níbìkan tóun náà mọ̀, àbí ó gba ẹ̀ṣẹ̀ kan, Ọlọ́run bá fẹ́ ka ẹ̀ṣẹ̀ yìí kó lọ́rùn rẹ̀, Ọlọ́run bá yóò gbé pọ̀jù sí ìgbésí ayé rẹ̀, yóò rí dààmú. Àbí wípé kò ṣe Ọlọ́run ọba, Ọlọ́run bá fẹ́ fipò fi kúpò rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bá lórí sùúrù tó ṣe nínú àdánwò tó kàn, yóò sì bẹ̀rẹ̀ sí rípò lọ́dọ̀ Ọlọ́run bá tóun sì lè mà. Eléyìí ni okùnfà àdánwò tí máa ń kan ẹ̀dá. Àwọn àfáàní tí àdánwò bá dé yóò máa jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún irúfẹ́ ẹrú bẹ́ẹ̀. Ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ma yusibul Muslim min nasabi wala wasab wala hammi wala huzni wala aza. Ànábì ní èyí tó wù kó jẹ́ nínú mùsùlùmí tó já sí pé ìpọ́njú dé bá, àdánwò dé bá láyé, ìbànújẹ́ dé bá láyé, ó rí àwọn ṣùtá, orí ìran ṣùtá ló dé bá láyé, ayé fún ma. Ànábì kódà kó tó ajẹ́ bí pé ẹ̀gún gan lára gbogbo àwọn nǹkan dàrún sí, àyàfi kó máa jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fúnfúnfẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ wo nǹkan.
Sọ̀tẹ́yìn bá mọ̀ bẹ́ẹ̀ wípé gbogbo eléyìí ìpọ́njú tó dé báwọn yìí, Ànábì ti sọ wípé nínú àwọn nǹkan tó jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ ni ẹni tóun yóò ṣe sùúrù, yóò sì gbà fún Ọlọ́run. Qala fi tamhid, wọ́n jẹ́ àmọ̀ nínú tírà wípé azunub, àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ̀yàn a máa dání, tukaffiruha al-masa'ib, àwọn àdánwò tó bá ṣẹlẹ̀ séyàn, wal alam, àti àwọn ìnira tó bá dé bẹ́yàn, wal amurad, àti àwọn àárẹ̀ tí máa ń ṣe ẹ̀dá, òun náà ni ó máa jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fúnfẹ́ níbẹ̀. Azunub, àwọn ẹ̀ṣẹ̀ téèyàn bá ń gbà, àdánwò àti ìnira àti àwọn àárẹ̀ tí máa ń ṣèyàn, òun ni máa ń jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún. Àwọn afáàní wa hadha amrun mujtama alayhi aw mujma alayhi al-ulama. Àpanupọ̀ àwọn àfáà wọ́n jẹ́ àmọ̀ wípé àwọn nǹkan yìí náà ni máa ń ka ẹ̀ṣẹ̀ fẹ́yàn, táàrí òkan náà àwọn àfáà tí wọ́n ṣe ìyapa ẹnu sí. So nínú àwọn nǹkan tí ó máa jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún ẹ̀dá làwọn nǹkan tí a kà ní. Ẹ jẹ́ ká lọ bí ìtàn arákùnrin kan tó já sí wípé arákùnrin ni ó pa ọgọ́rùú èèyàn, ọgọ́rùú èèyàn ni arákùnrin yìí pa. Tòun ti bẹ́ẹ̀ ó rà àforíjì ọba dẹ́dà. Èyí tá a jẹ́ kó mọ̀ ń bẹ̀ ni wípé mọ́ ní mọ̀ fún mukhalafa wípé afa Abdulsamad ó ti wí nú ìdánilẹ́kọ̀ọ́ wípé tí n bá pa ọgọ́rùú èèyàn máa rí àforíjì ọba dẹ́dà, kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀kọ́ tó fẹ́ kọ́ bíbá yìí níbi arákùnrin tó já sí wípé ọgọ́rùú èèyàn ló pa, òun náà ti mọ̀ wípé èyí tóun ṣe yìí kò sí àforíjì ọba dẹ́dà, tòun ti bẹ́ẹ̀ Ọlọ́run bá foríjì. Báwo ló ṣe ṣẹlẹ̀? Láti ọ̀dọ̀ Abi Sa'id al-Khudri radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam qal. Láti ọ̀dọ̀ Abi Sa'id, ìran Khudri, aráàlú Khudri, ó sọnù ọ̀rọ̀ rẹ̀ wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi sọ wípé kana fima kana qablukum, wípé arákùnrin kan bẹ síwájú wa nínú àwọn ìtàn tó wá nínú àkọọ́lẹ̀ hadith anabi wípé àwọn ẹnìkan ti ṣẹ̀mí síwájú yín, arákùnrin kan qatala 99 nafsa, ó pa 99 èèyàn, ọgọ́rùn kan ó dín ẹyọ kan. Báwo ló ṣe pé ọgọ́rùn kan? Á padà gbọ́ nísìnyí. Wọ́n ní arákùnrin ni ó pa 99 èèyàn. Fasa'ala an a'lim ahlil ard, ló wá bi ẹnìkan lórílẹ̀ nínú àwọn ẹni tí wọ́n mọ̀ lórílẹ̀, ó wá béèrè wípé òun pa odidi èèyàn 100 ó dín ẹyọ kan nínú èèyàn. Fadulla ala rahib fa atahu, wọ́n wá fi ẹnìkan fi mọ̀ nínú àwọn èèyàn lórílẹ̀ tí a mọ̀ sí náà wọn pásítọ̀ àbí náà wọn èèyàn náà wọn pásítọ̀ kan pé lọ́ọ́ bá yóò ṣàlàyé pé mo pa ìdúró èèyàn báyìí. Fa atahu, arákùnrin lọ bá rahibi, faqala innahu, wọ́n á sọ pé innahu qatala 99 nafsa, ẹni tó wá báyìí nì ó pa 99 kẹyàn. Fahal min tawba, wọ́n bí n pé ǹjẹ́ mo lè rí àforíjì ọba dẹ́dà, ǹjẹ́ Ọlọ́run bá lè yááfì mi? Ẹni tó lọ bá ní faqala la, ló wá sọ fún mi pé 99 èèyàn ló pa, 99 èèyàn ló pa, ó lè rí àforíjì ọba dẹ́dà ò pẹ̀lẹ́ yìí tó ṣe yìí. Faqatalahu, arákùnrin náà nígbà tó sọ bẹ́ẹ̀ fún ó wá padà pa ẹni tọ̀hún ló fi pé 100 kan. Fakammala bihi mi'a, ló wá pé 100 èèyàn tó pa. Thumma sa'ala an a'lami ahlil ard, lẹ́yìn náà ló tó wá padà béèrè pé talẹ́ni tó fi mọ̀ jù lórí ilẹ̀ tó jẹ́ onímọ̀ tó ń lọ bá lórílẹ̀ tá à ń bẹ yìí.
Fadulla ala rajul alim. Ni wọ́n wá ní tó bá rí bẹ́ẹ̀, onímọ̀ kan bẹ, àfa kan bẹ níbi tá a wà yìí, onímọ̀ kan bẹ lọ́ọ́ bá. Faqal, lọ́wọ́ sọ báyìí, innahu qatala mi'a nafsa, ẹni tí ẹ rí ó pa 100 kẹyàn o. Fallahu min tawba, ǹjẹ́ ó lè rí àforíjì ọba adẹ́dà? Ǹjẹ́ Ọlọ́run bá lè yọ́nú sí? Faqal, onímọ̀ yìí, àfa yìí wá ní naam, bẹ́ẹ̀ ni yóò rí àforíjì ọba adẹ́dà. Ó wá ní wa ma yahulu baynahu wa bayna tawba, kí ló fà á tí òfin ní rí àforíjì ọba dẹ́dà? Kí ló sùn débẹ̀ wípé kò ní rí àforíjì? Yóò rí àforíjì ọba dẹ́dà. Lẹ́yìn náà onímọ̀ yìí wá sọ báyìí fún pé intalqi ila ardi kada wa kada, ìlú tó wà yìí kò ń bẹ̀, lọ sí ìlú báyìí, lọ sí ìlú báyìí, lọ báyìí, kò níbi tó wà yẹn. Fa inna biya unasa ya'buduna Allaha, tó bá dé ìlú báyìí, ìlú tí mo sọ yìí, ó rí àwọn èèyàn tí wọ́n ń sin Ọlọ́run bá ń bẹ̀. Fa'budullaha ma'ahum, lọ sin Ọlọ́run bá pẹ̀lú wọn, máa ṣe ìjọsìn pẹ̀lú wọn, máa sin Ọlọ́run bá pẹ̀lú irúfẹ́ àwọn ẹni tó bá rí ń bẹ̀. Nígbà tí onímọ̀ yìí ó sọ bẹ́ẹ̀ fún arákùnrin ni, ó ní wala tarji' ila ardika, má padà sórílẹ̀ tí o ti ń bẹ tẹ́lẹ̀ o, má padà sórí ìlú rẹ o, jáde kó nú ìlú tó wà yìí, lórílẹ̀ báyìí, orílẹ̀-èdè báyìí, ó rí àwọn èèyàn tí wọ́n ń sin Ọlọ́run, má bá wọn sin Ọlọ́run bá ń bẹ̀, má padà sí ibi tó ti kó. Ó wá ní fa innaha ardu su'i, orílẹ̀ tó ti pa àwọn èèyàn bí 100 kan ni, orílẹ̀ ẹbú ni, ìlú kan tó jẹ́ ìlú bú ni, má gbé bẹ̀, má padà síbẹ̀ mọ́. Fantalaqa, arákùnrin ó bẹ̀rẹ̀ sí í lọ, hatta idha tasafa tariq, ó wá dé ìdajì ọ̀nà. So ó pín ìlú náà sí méjì, ibi tí wọ́n ní kó lọ, ó ti ń dé ìdajì ìlú náà, ó ti fi ìdajì kalẹ̀ nínú ìlú tiẹ̀, ó fẹ́ dé ìdajì. So nígbà tó dé àárín ìlú nì, ibi tó fẹ́ lọ, tó fẹ́ wọ̀ ìlú tó fẹ́ lọ, lásìkò náà fa atahul maut, ọlọ́jọ́ wá dé, ó wá gbẹ̀mí arákùnrin tó pa 100 kẹyàn ni, ọlọ́jọ́ dé wá bá ń bẹ̀. Nígbà tí ọlọ́jọ́ dé wá bẹ́, wá bá irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ó dé bá lọ́nà. Fakhtasamati fihi malaikatu rahma wa malaikatu al'adab, àwọn màláíkà méjì wọ́n wá yọ sí nígbà tó ti dòkú. Màláíkà tí ń kẹ́ òkú àti èyí tí ń jẹ òkú yà, méjèèjì wá dé bá arákùnrin nígbà tí Ọlọ́run bá ti gbẹ̀mí rẹ̀. Màláíkà tí ń kẹ́ òkú, òun fa arákùnrin ní wípé ó di ẹni ìkẹ́, èyí tí ń jẹ òkú yà, òun náà wá dé bá, òun náà ń fà á wípé ẹni ìyà ni, kì í ṣe ẹni tá a fi ń lẹ̀. Àwọn méjèèjì, màláíkà méjèèjì, wọ́n ń du òkú nì. Màláíkà kẹ́ ń fà á, èyí tó jẹ́ màláíkà ìyà ó ń fà á. Èyí tó jẹ́ màláíkà kẹ́, qalat malaikatu rahma jaa taiban, ó ní ẹni tó kú yìí ó ti wá dé bá Ọlọ́run bá lẹ́ni tó tún bá, Ọlọ́run bá ti gba tútú bá rẹ̀, ó sọ bẹ́ẹ̀. Wa malaikatul adhab, màláíkà tí ń jẹ òkú yà, faqalat, òun wá sọ báyìí, innahu lam ya'mal khayra qat, ẹni tó kú yìí kò hùwà rere gbogbo àsìkò tó wà láyé, ó pa àwọn èèyàn gan, kò hùwà rere. Fa atahum malak fi surati adamiyyun faja'aluhu baynahum faqala qissu ma bayna al-ardina ila allati arada. Pé nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni wípé orílẹ̀ tó ti kó àtẹ̀yí tí ń lọ, ẹ̀pin èwo ló súnmọ́ jù? So nígbà tí wọ́n wá pín, fawajaduhu adna ila al-ardi allati arada, wípé ó ti súnmọ́ ibi tí ń lọ láti lọ sin Ọlọ́run, tó ń gbà àníyàn tó gbé kò níbi tó kò. Nǹkan tí àáfàá yìí sọ fún ni wípé máa lọ báyìí lọ sin Ọlọ́run. Wọ́n ní ó ti súnmọ́ bẹ́ẹ̀, ó sì náníyàn pé òun fẹ́ lọ sin Ọlọ́run bá ń bẹ̀, òun fẹ́ wá tútú bá. Wọ́n ní orí bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba pa sí, ló fi wá dé ní ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So ẹ̀rí, so ó fi wá hàn wípé kò sí ẹ̀ṣẹ̀ téèyàn gbà téèyàn ò ní rí kẹ́, béèyàn bá pinnu wípé mi ìfẹ́ ṣe má. Èyí báyìí náà láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró lónìí. Gbogbo àwa tí a wà létí gbọ́ èyí tí a wí, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún àwa tí a wí àtàwa náà tí à ń gbọ́, ọlá àìpé méjì ọba adẹ́dà. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, Nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر، ولا حول ولا قوة إلا بالله.